Jihad àbí kí n la nílùú Ìbàdàn, wọ́n kó bọ̀ wọ̀lú Ìbàdàn, làwọn èèyàn pariwo ogun jihad ti bẹ̀rẹ̀ bọ́ta o. Ọpẹ́lọpẹ́ Balógun Ọdẹ́rìnlọ of our time, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun ló dìde ńlẹ̀ gẹ́gẹ́ bí Balógun Ọdẹ́rìnlọ ṣe dìde níjọ́ kínní àná tó lọ kọjú àwọn Fúlàní jihadist. Àdìsá ọmọ Adéyẹmọ ló dìde ní èní 25th of August 2026, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2026. Omi ò bá tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ọ̀rọ̀ Ògògó la ṣì ń jẹ lọ́wọ́ ńlẹ̀ Yorùbá. We are still mourning Ògògó ọmọ kúlódò. Ta lọ Ọlọ́run náà ó tún fẹ́ di ẹran ọlẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Balógun Ọdẹ́rìnlọ of our time, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òòṣà bàbá o, àti gbogbo àwọn ọmọ Ìbàdàn pátápátá tí wọ́n dìde láti rescue ọmọ Yorùbá àtàtà tí wọn ò jẹ́ kí wọ́n dá ẹ̀mí ẹ̀ ní ègbodò ní èní. Àwọn fídíò yẹn wà horrible, àwọn fídíò tí ò ṣe máa wò, àwọn fídíò àwò fọwọ́ gbá orí mú, àwọn fídíò tó ti mú èèyàn lọ́rùn mọ́lẹ̀, fídíò tó ti ń gbé ẹsẹ̀ tó ti ń níhùn ní èèyàn ní ọrùn, fídíò bí tí wọ́n ti ń yàn rúbúrúbú, fídíò bí tí wọ́n ti ń di èèyàn ní pàǹpà. Adúpẹ́ fún ìyàwó ta lọ́lọ́run, obìnrin gidi, obìnrin àtàtà, obìnrin alálùbáríkà tó dìde, tó dúró ti ọkọ ẹ̀ wípé ha tẹ́ máa gbé ọkọ òun lọ, ẹ̀yà ìjọ pa àwọn papọ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn ará àdúgbò tẹ́ dìde. Àwọn adúpẹ́ lọ́wọ́ Ẹnjìníà Olúṣèyí Mákindé, Governor Mákindé, thank you so much, we appreciate you. Adúpẹ́ lọ́wọ́ CP, Commissioner of Police ìlú Ìbàdàn, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín sà àbí mà ní. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa eégún látọ̀ ń kẹ́yìn ìgbàlẹ̀, bàbá wa Ọba Rashidi Ládọjà. I don't know how to appreciate you enough, sir, because whenever mo èmi gbọ́ pé whenever tó bá ti pè yín lọ́wọ́ kan lẹ máa ń dìde. Mo dẹ̀ tún rí pé tó bá ti ń pè yín náà lẹ máa ń dáhùn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá wa Ládọjà, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe so títa lọ́lọ́run yìí ò jọ mí lójú. Ẹ dìde fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ ọmọ yín. Ìpè tí wọ́n fẹnu sí láàárọ̀ yìí, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá Ládọjà o. Kábíyèsí bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọmọ Yorùbá pátápátá tó bẹ̀rẹ̀ sí ní pín live video yẹn gbàsgbò, ṣe bẹ̀rẹ̀ sí ní share káàkiri, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó tún máa share eléyìí náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ah, adáre nǹkan dé sọpọ̀ gẹlẹtẹlẹ eléyìí. Ẹ jẹ́ fi ilẹ̀ kọ́kọ́ wọ àwọn fídíò tẹ́ fẹ́ wò nà kí wọ́n á padà wá. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ọ̀yọ́ State ní gbogbo wa focus, Ọ̀yọ́ State láfọkàn sí wípé ogun jihad máa gbà wọlé. Ah, ẹni 25th of August 2026, ẹ já wo fídíò yìí ná.
Ó wà lọ́wọ́ yẹn.
Wọ́n á pé CP wa ọ̀rọ̀ ẹ̀sìn CP Kwara rẹ̀ mọ̀ sọ́lẹ̀. Ẹ dá ìfọwọ́n balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọn dúró wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀tá sínú kaba yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn jojúmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dá sí wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin ni àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹja farabalẹ̀.
Èmi sùúrù jàre, ẹja gbọ́ jàre wọn.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé ẹ̀ka gbé kó.
Mọ́tò tó gbé wá ní.
Ẹ̀yin tẹ́ fẹ́ yàn, ẹ ti apply, ẹ apply o, ẹ apply, ẹ apply o.
Ah, àwọn wèrè no number. Nígbà tó ti fẹ́ pààyàn kásẹ̀ tún máa ta àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀ tún máa ta àwọn tó wá gbẹ̀yàn tó ní kásẹ̀ tún máa ta. Mọ́tò tó gbé wá ní.
Ẹ̀yin tẹ́ fẹ́ yàn, ẹ ti apply, ẹ apply o, ẹ apply, ẹ apply o.
Ah, àwọn wèrè no number. Wọ́n ti pa mí lọ́kọ o, wọ́n ti pa mí lọ́kọ, wọ́n ti pa mí lọ́kọ. Ìyàwó rẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n ti pa mí lọ́kọ, ọkọ mi nílẹ̀ yìí o, ẹ gbà mí o.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ogun yẹn le gan tí mo Alexa, anybody ń bẹ̀rù, ó bá mi sọ̀rọ̀ pé Ìgbòho, mo ní ẹsẹ̀lẹ̀sà mo fẹ́ wá sókú ìyá rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni mo wà pẹ̀lú ẹ̀, màá sì send màálù 20 sí ẹ̀. Ó sì send màálù 20 ogun sí mi. Tọ́lọ́run tó ní mímọ̀ tó jọ mí lójú kan pàápàá tó mi bọ́ lójú pé ah, àti inú gómìnà báyìí wà. Ọ̀rọ̀ fún mi confidence pé lọ sòkú ìyá ẹ̀. Mo ti bá president sọ̀rọ̀ gbàgbọ́ oníṣẹ́ mo lókè sà, torí mo rí pé ó ti sọ̀rọ̀, mo dẹ̀ rí pé tó bá sọ̀rọ̀, ọmọ fẹ́ kọ̀rọ̀ tó sẹ́yìn, ọ̀rọ̀ tó sọ kọ́ wà mùsẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni ó lè tó sọ etí ìdìmúsẹ̀ lọ sòkú mọ́ mi. Ọlọ́run fọ̀run kẹ́ mọ̀mọ́ ńlá mi sà. Mo dẹ̀ rí sí mo sí àlàáfíà rẹ wà tó yọrí lọ. Àdẹ̀gbọ́dọ̀ ní rẹ̀ sọ́fà tó bá yọ wa lọ bẹ́ẹ̀ làwọn bá wa, àwọn bàbá ní pé àìkí ọba ní àìsí kí ọba ní àìdébìlà akọba ìjọbalẹ̀ ní àwọn ọba tó sì wálẹ̀ yẹn, wọ́n yàrá wọn fún o. Gbogbo máa fi àwọn ọba wọn yẹn ẹ lọ́ọ́ sílẹ̀ fún wọn. Wọn mọ̀ mọ́nítọ̀ àwọn ọba wa nǹkan kan gbọ́dọ̀ fàkùrù akọba máa fi gbogbo fẹ́ ẹ̀dá náà bò ní o. Anybody tẹ bá rí, tẹ bá wọnú gbọ́dọ̀ tó gbé bọ́lọ́bì ìtara wa, ẹ clear. Tẹ bá rí bandit kan tó ń ṣe kúrẹ́kúrẹ́ tó gbé bọ́n, tẹ bá rí bandit tó fi bọ́n daran, ẹ clear. Ẹ má ta lọ́nà yẹn sọ fún mi. Ẹ jọ mi ẹ bá gbé mọ́ abáyé náà gbó, ẹ má ṣe ẹ tó gbé mọ́ lọ́wọ́ ẹ lé kúso, ẹ fi bọ́ọ̀lù wẹ̀lẹ̀ dànù, ẹ gbà fọwọ́ ẹ tó mọ̀ ẹ ẹ ẹ ẹ bá gbé bọ̀ ẹ ẹ pè ní àyìnlú ẹ má ṣe kí ni ẹnìkan wá gbé mọ́ lọ́wọ́ ẹ̀yin wá ń gbé ẹ̀rọ ẹ mọ́mú láàyè àti ẹ̀fọn ọrọ̀jọ́ máa kó yọ̀dọ̀ ọ̀gbìn ẹ̀ kílíà ẹ̀ tẹ́ bá ti kílíà ẹjọ́ yọ ọmọ ẹjọ́ kílíà nìkan ní bẹ́rù.
Irú ẹkùn.
Kò dẹ èmi ẹ̀ lẹ́yìn ìdánu nǹkan tí mò ń ṣe, Ọlọ́run bá tó ní mímọ̀ pé àwọn bàbá wa mọ̀ sí, ìjọba mọ̀ sí. Àwọn tó ń fẹ́ ni pé bálàfíà ṣe ìjọba lọ, ìkọ́mọ ìjọba lọ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ bàbá tí ń gbọ́ láṣeyọrí. Bàbá ọlọ́dún 8 ẹ̀yẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run lójú, Ọlọ́run lójú bẹ́ẹ̀. Nígbà táwọn tọ̀hún lọ́dún 8 tí nǹkan kan ṣẹlẹ̀, bàbá Tinubu lọ́dún 8 pẹ̀lú ìrọ̀rùn ni tí mímì ò ní mì òun kálukú bá dé wí kọ̀ọ̀kan mi. Bàbá Tinubu ó ṣe kí ni yóò lọ́dún 8 tí ọ̀sẹ̀ tó tó bẹ́ẹ̀. Tó bá lọ́dún 8 tiẹ̀ tán, ẹni tó bá tún kàn ọ̀bọ ọbẹ̀ tí bàbá Tinubu sá lọ́dún 8 tán pẹ̀lú rọ̀ ìyẹn ló lámú bá Nàìjíríà lọ. Ohun tó jẹ́ mi lógún nù ní Nàìjíríà wọn lọ bó ṣe ń lọ ní bàbá sá lọ́dún 8 náà. Ọlọ́run bá tó la ìtọ́ lọ yóò jẹ́ bàbá Tinubu ogun. Ọmọ jà dalẹ̀ ara wa o, ọmọ jà dalẹ̀ ara wa o. Yorùbá jọ ń gbogbo wa. Èmi ò ní nǹkan kan tó mi fẹ́ sọ ju pé ká mọ̀ dalẹ̀ ara wa. Èmi ń bá yẹn múlẹ̀ sọmọ fún mi wọ̀rọ̀ parọ́ fún yín. Èmi ń múlẹ̀ bí o sẹgbẹ́ kankan o, ìsẹgbẹ́ awo eléyìí tá a láǹṣe security ní ìsẹgbẹ́ o. Láti dẹgbẹ́ pé ká múlẹ̀ mi ò ní bá yín síbẹ̀. Èmi tèmi bí ìgbìmọ̀ pé bẹ́ẹ̀ ni rẹ̀ kọjá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ̀ kọjá bẹ́ẹ̀ kọ́, torí pé tó bá ṣe mistake, tó ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú òkúta fún ẹ tí mo dẹ̀ ti bẹ́ẹ̀ múlẹ̀, ó lè má wò múlẹ̀ pé á èmi ò ní that's why èmi ní báyìí múlẹ̀. Ẹni tẹ́jọ ẹ bá fẹ́ jẹ múlẹ̀ ní tẹ́jọ múlẹ̀ ní sílẹ̀, torí pé ẹ bá ṣe nǹkan tó bá lọ gbà yàwó yàwó tó wá rí pé èmi ò ní bẹ́ẹ̀ múlẹ̀, máa ṣe nǹkan tí yóò ṣe fún ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n gbà yàwó yàwó tèmi, wọ́n jalè, tó bá jalè mi òun lè mọ pẹ́jọ múlẹ̀, èmi máa ti pẹ̀lú yẹn o, torí mi ò fọ́ sí tó bá ṣe ìbàjẹ́ bàbá Tinubu lẹ́yìn tó lọ support àwọn ẹlẹ́mi Tinubu. Tí mo bá gbọ́ bàbá Tinubu, mo fi lórí ọ̀fẹ́ gbà òun lẹ́yìn náà ìfi gbà ń dájọ́ mọ́ jayé láti ìjọba sọ́tọ́ ẹ̀kọ́ tọ́ láti ìjọba láti yọrí ìjọba fún wa ní full support ní o tí ó pé wọ́n pàṣẹ wọn àwọn yìí tó ń pè kẹta ẹgbẹ́ ìjọba ẹgbẹ́ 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 òṣìṣẹ́ mọ́tò gbogbo ẹ̀kọ́ kára wọn wọ́n rà ìgbà yẹn ló ìjọba sì fún yàn tí ó sì ọ̀run rárá, wọ́n dẹ̀ rẹ̀ àwọn ọlọ́pàá fún yín tó kọ̀ pa. Tó bá wá sí bẹ́ẹ̀, àlàáfíà lálàáfíà lórí ilẹ̀ wa. Ìjọba tó bá fún wa lálàáfíà, tó support kálàáfíà wà fún wa, táwa tó máa ń ṣe ọ̀tá ìjọba yẹn sẹ́mo fún àmọ́ tàǹsì ìdí nìta gbọ́dọ̀ support wa Tinubu. Ìdí nìyẹn. Ìkejì ní pé Yorùbá ni bí ò ṣe eléyìí fún wa, ẹ̀tọ́ wa tá a bá sọ máa lé Yorùbá, ẹ̀tọ́ ní ká support ẹ̀. Tí ọba Tinubu ọba fún wa security gan, àsúnmí pé kò fún wa ní security gan. Ẹni tẹ, God bless you, my brother. Ẹni tẹni takisa tààtà bàbá wa ní ọmọ ẹni òbí sèdí bẹ̀rẹ̀. Tí bàbá Tinubu ọba jẹ́ Yorùbá, ó sì ní kí mi máa ròyìn ọ̀fẹ́ tí mo ní bíra ibà Buhari ní kọ́ lọ pàmí dànù ni. Kò dẹ̀ fún mi ní grace láti padà wá. Ó fún àwọn mèéjàlá fún gbogbo àwọn yẹn ní grace. Ó fún Boko Haram tó ń pààyàn ní grace ìpè ó ti repent, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó fi sí sójà, òfìsẹ́ ọlọ́pàá òfin èmi tí mi pààyàn ó ní kí wọ́n pa mí ní o. Àwọn Boko Haram tó ń pààyàn, Tinubu ní wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó wọn sọ abẹ́ Buhari. Buhari kó gbogbo Tinubu, àwọn Boko Haram tí ń pààyàn, tó ń dún yẹn lọ́rùn, tó ń yìnbọn pààyàn, Buhari ní kó wọn fóun. Ó kó wọn sí sójà, ó kó wọn sọlọ́pàá, ó kó wọn sí DSS, ó kó wọn sí gbogbo ẹ̀. Ó ní wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi tí mi pààyàn, tí mo ní mọ́ pa family kan, ó lọ́ọ́ pa mí dànù. Bàbá wa ń tẹ́lẹ̀ bá di ọlọ́jà nìkan ló tu. Bàbá tèmi tọ́jẹ́ jẹ́ mi tọ́mọ̀ pé ẹ̀jẹ̀ mi lọ́mọ ìṣe ọmọ mi ní ọba ni ọlọ́mọ mi padà fún mi kọ́mọ kan lùlù. Kí ló ṣe? Kò sẹ́ni tó ń jà máa family ẹ̀. Wọ́n wá ní pé mo ń support ẹ̀ sẹ́mo pé wèrè lẹ́ni ẹ̀. Tí n bá support Tinubu sí bàbá rẹ̀ ní support bàbá rẹ̀ tó lè gbà mí lẹ̀, tí ó lè fún mi lọ́kọ̀ tó ti mo ní, tí ó lè dúró tì mí. Bàbá kan wá dúró tì mí, ó ní ẹ lọ mú fún mi wá. Kí ló fẹ́? Torí security kan family ẹ̀ ní màá sí lọ. Kí lórúkọ security ọ̀fẹ́? Mo nílò ẹ̀kún, mo ní mo ti register ẹ̀. Wọ́n wá ní mo support ẹ̀ sẹ́mo fún ọmọ kan tó ń sìn yẹn sókúndé Ọlọ́run jọ bàjẹ́ fún yín. Nígbà tí gbogbo àti fọwọ́ sí commander wa tí ò ní ẹyẹ jàmbá kan mú rárá, ẹ jẹ́ ká gbà fún.
Ẹ jẹ́ ká jẹ́ pé fífọwọ́sí yẹn kó dénú wa, ẹ jẹ́ kó dénú wa o. Tí fífọwọ́sí yẹn bá ti dénú wa, àní problem. Ebi ṣe ọ̀gá kàdé òpè kò sí life champion, current champion lọ́wọ́ o. Tọ́ba èmi Ọlọ́run nínú mi, èmi ò lọ títí lórí ẹ̀. Tálàfẹ́ bá ti wà, màá yọ̀ dẹ̀fẹ́ lómi tó nẹ̀ tún ó tẹ́ bọ́ba. Èmi ò pẹ́rẹ́ àmì lórí ibẹ̀ sí wò mí o. Ohun tó mi wà fún ni pé kẹ́mi dìfẹ́ǹdì. Èmi mọ́ ọ́nà yín pé kẹsìn kan, èmi gbẹnu ìjọba bá ń sọ̀rọ̀ pé kẹsìn kan. Ìgbà tó ìka ṣẹlẹ̀ ní Badagry táwọn ẹ̀ ṣiṣẹ́ yẹn tí mo ní wọ́n sí lọ́lọ́pàá kó wọn, wọ́n kó wọn pẹ̀lú wọn fún nǹkan kan. Kọ̀mọ́nà wọn pè mí, wọ́n ní bó ní sọ́ọ́ ní fara balẹ̀ ẹ̀ ló sà. Àwọn ọmọ rẹ̀ kùn wọ́n ṣe ìjọba yìí, wọ́n dẹ̀ sí dáadáa. Ìjọba yìí wọ́n ní kò sí wàhálà, wọ́n dẹ̀ pé ẹgbẹ́ wọ́n dẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo wọn fún wọn. Ó ní kọ́mọ́ ìpínlẹ̀ fáwọn ọmọ pé ìwé ẹ̀kún wọn. Àwọn ọmọ yẹn wà surprise pé ẹ eléyìí ọ̀kọ́dà ẹ nígbà tó ṣẹlẹ̀ ní ìṣìgbò kọ́ni táwọn yẹn, àwọn Fúlàní bá oko jẹ́ lọ rẹpẹtẹ tó ń ṣe olóko ládàá tó ń ṣe, àwọn ẹ̀rẹ̀ wọbẹ̀ wọ́n mú wọn gba àwọn yẹn, wọn lọ́lọ́pàá bá kó wọn. Àwọn bá pè mí, wọ́n ní mo fún ní 2 minutes ẹ̀kọ́ wọn, wọ́n dẹ̀ fún wọn lẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo pè é jìlá jìlá mo tẹ́sán mo tẹ̀ wọ́n ní bí báyìí báyìí báyìí. Wọ́n dẹ̀ pèsè ìyẹn pé níṣẹ́jú 5 àwọn ọmọ yẹn kókó bẹ́ẹ̀. Sẹ́wọ̀n pé òfin ẹ̀ péjọba ń bẹ pẹ̀lú wa? Tá a bá ti kọjá yìí wa, tá a ṣe nǹkan tí kò yẹ ká ṣe, owó tó yẹ ká ṣe ni pé ká jalè, ká sọ̀pọ̀ tó lè, ká ní Boko Haram, ká gbójú ẹgbẹ́, ká ní bandit, ká sápamọ́, ká sọ wípé àwọn kájọ mọ́ pín, kájọ mọ́ sàpá pín. Sẹ́wọ̀n pàtí ń gbàgbọ́dọ̀ yẹn lórí yẹn. Ẹjọ́ sì nílẹ̀ pẹ̀lú lélẹ́yìn pípín ní bandit ní lójú ẹgbẹ́ ní dalẹ̀ ọmọ Yorùbá yìí ní pa Yorùbá lé bandit lọ́wọ́ ní gbé bọ̀wọ́ mi fún bandit kọ́ lọ fún ìjàmbá fọmọ Yorùbá kankan. Ẹ búra lórí yẹn o, pẹ̀lú òun pẹ̀lú nìkan o, mi fi yẹn o, òun mo fi ṣe lórí nǹkan yẹn. Àti èmi ní pé wọ́n sọ fún mi pé àwọn ọmọ ẹgbẹ́ wa kan ọ̀tá wọn ní sọ̀rọ̀ kan pẹ̀lú àwọn kan tí mi sọ pé no tó tọ́ náà sì nù nẹ̀fọ́n lẹ̀ àbí pé ọdún ìjà yá agbára wọ̀ ká èmi yóò lù fúnra mi. Ẹ lọ wádìí mi ọba sì ń tẹ́lọ́dọ̀ ní tẹ́ bá mọ̀ pé méjì ẹ mọ̀ ronú pé bóyá máa rán ẹ̀wà máa wá fúnra mi. Ẹ nìṣó níbẹ̀ ní ti pẹ́nu ẹsẹ̀ mi wò, èmi máa wá fúnra mi pé bíbá yóò bá fẹ́ agbára wọ̀ kára fi cross wọn, èmi máa wá cross wọn fúnra mi tí ayé òní ìdílé ìṣẹ̀rọ nínú fídíò wọn. Èmi ẹ̀sẹ̀ ń bọ̀ jújà nínú fídíò wọn, wọ́n rí mo ṣe ọ̀pẹ́tì náà, máa gbé kámẹ́rà débẹ̀. Kò síbi tí nínú pé mo ti ní gbé kámẹ́rà wọ̀. Ẹni tí ó gbé kámẹ́rà, àwọn àbúrò mi lè ní mo gbé lọ́wọ́, máa ní gbé lọ́wọ́ ẹ̀fọn lè tẹ́ wọn mọ́nítọ̀ wà bọ̀lá tẹ̀yìn àdé yìí dúró tí wọ́n tẹ̀lé wa. Ní ti pé ayé òun ta sí tọ́ba lọ́lọ́run rí ọjọ́ yẹn lórí ọ, torí pé Ọlọ́run ní jẹ́rìí ẹ lójú yẹn, èèyàn ní ó jẹ́rìí ẹ bẹ́ẹ̀. Iṣẹ́ rẹ̀ tó sì ní ó jẹ́rìí ẹ. Ọlọ́run rí ọ fún rẹ̀, òun rí ọ tán, ṣùgbọ́n jẹ́ káwọn èèyàn ní orí ọ, wọ́n lè sọ pé á jẹ́rìí ẹwàjú Ọlọ́run. Ó lè dá ní Ọlọ́run jọba jẹ fún yín. Ọlọ́run nípa ẹrẹ láéláé ẹ̀ẹ́dẹ̀ ní sìnrìn ẹ̀. Gbogbo àwọn ọba tó ń bẹ lẹ́yìn wa, Ọlọ́run jọ pẹ́ lórí ìtẹ́ bàbá wọn. Wọn tá à ń ṣe yìí, àgbọ̀dọ̀ gbogbo agbára tó yẹ káwọn bàbá wa ọba wo ní ẹ̀rí pẹ̀ ń dápadà fún wọn. Ẹ sùn ní gbogbo àwọn ọba wọn yẹn, ẹ máa jẹ́ kí respect wà fún wọn. Tí wọ́n bá lọ sóde yìí dandan kẹ́ mọ́ bá yẹn, tẹ́ bá rí bọ́ba aládé ni, tẹ́ bá wà mí kẹ́ security wa jáde ọba yẹn, ẹ gbé respect fọba yẹn. Ẹ má jẹ́ kó tí respect ọba kankan bí kankan. Ẹ monitor ọba ẹni ọba lẹ́yìn ọba, ẹ monitor ẹ. Ẹ má jẹ́ kí sẹ́ríkì wèrè kan wá sọ fún oúnjẹ nǹkan wájú ọba kan. Ẹ múra tiẹ̀ wálẹ̀. Bí sẹ́ríkì kan bá fẹ́ kí ọba láti dá bẹ́ẹ̀, ẹ sì kí ni láwàdí orí ẹ̀ tí kí ni gbọdọ̀ balẹ̀ fọba ọba wa lójú. Anybody tí bàjẹ́ ọba ti déwájú ọba aládé tí ó dọ̀bálẹ̀ tán, ẹ múra tiẹ̀ kó mẹ́fún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba. Gbogbo àṣà Yorùbá yẹn gbọ́dọ̀ mọ padà sáyè. Ó sì wá dé jọ́jú ọba tó dé fìlà tọmọ fọba wà jẹ́ nǹkan ọbẹ̀ kú ni dọ̀bálẹ̀ dáadáa. Nígbà tí gàdé fìlà pẹ́ níwájú bàbá níjẹ tàbí ọmọ mọ́gbà wọn lọ́dọ̀ ẹmú fìlà wèrè yóò bá gẹ́lẹ́ ní ẹ̀yà wọn ní wọn ọjọ́ tó bá ọwọ́ adé fìlà wájú ọba ńlá, òde fìlà wájú ọba ni ọdún wájú ọba yẹn wájú ọba kékeré, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba lọ ni mo mú fìlà wèrè kó mẹ́ fún ìyẹn ọ̀rẹ́ yẹmi náà ni ọ̀túnba lòun náà mọ́ ọ̀túnba ni wọ́n ìsọba. Dọ̀bálẹ̀ pẹ̀lú respect, kó sí fìlà ọ̀ní lọ ń bá sọ̀rọ̀ lábẹ́ ìkẹnu bọ́ lẹ́nu ọ̀n kú lọ ni ọ dọ̀bálẹ̀ bọ́ọ̀ ní bá bí bàbá fún ara ìgbésọ sókè pé dìde sókè díẹ̀ ẹ̀ ẹ̀ ọmọ tó ṣe ẹgbọ́n fọ agúnwèrè lẹ́nu.
Lè escape ẹ̀. Kí la ṣe? Kí lẹ ṣe wá? Àpàyàn, àpàyàn àti gbórí èèyàn sílé. Àtúntẹ̀yàn ṣe ní àbátẹ̀yàn jẹ́. Àbátẹ̀yàn jẹ́ àsọ pé kí tẹni tó ti dà kó bàjẹ́ àbátẹ̀yàn jẹ́. Kí ló dé? Kí ló dé? Àwọn tó ń pààyàn gòlè tó báyìí. Kí ló dé? Kí ló dé? Àdẹjọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé police ọ̀rẹ́ aráàlú ni. Ṣé ọ̀rẹ́ aráàlú lélẹ́yìí báyìí? Sọrí aráàlú, sọrí aráàlú lélẹ́yìí báyìí, sọrí aráàlú níyì ẹ̀yin tó yẹ
kákọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ yà mí kébìlì ni.
Tọ́ba ní yí báyìí àti mọ̀ pé jìnnìjìnnì níyì.
Wọ́n jí gbé ni.
Àti mọ̀ pé jìnnìjìnnì níyì tẹ́ bá ti dé. Àti mọ̀, àti mọ̀. Ẹ̀yin náà dẹ̀ ní family ten protect.
Ọjọ́ ìní nìkan.
Ẹni family ten protest.
Ọjọ́ ìní kò ní kú.
Ẹ dẹ̀ ń pa àwọn ìran mi lẹ́kún, ẹ pa wọn lẹ́kún jayé tí yín. Ẹ ń pa wọn lẹ́kún.
Fóònù nìkan ló ṣe ń sọ̀rọ̀.
Sóhun nìkan ní sọ̀rọ̀.
Fóònù nìkan ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀ṣẹ̀.
Sóhun nìkan ní sọ̀rọ̀, ẹ fẹ́ pàyàwó, ẹ fẹ́ pọ̀ mọ́.
Gbogbo ayé, ilé ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n bí ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá Mọ́tò náà kò ní plate number. So ilé táwọn náà la wá yìí. Bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Kí táwọn náà tó wá sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn ò bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Ìgbòho, Ìgbòho, irú ẹkùn kò sí. Olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé Olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó lè Sunday Igboho débi bó Olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, adúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí gbogbo Ìbàdàn bá ti lánàá lónìí, torí àwọn yẹn pọ̀ ń bí àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ ń bí omi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. So adúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, adúpẹ́. Èrò pọ̀ ń bí gan, gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́yọkọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí táwọn náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n tún ti fẹ́ wọ́n láàárọ̀ yìí ni mo rí wọn o, ni wọ́n wọlé mi, wọ́n fẹ́ wá jí mi gbé, wọ́n jí mi gbé ń jọ́ sí. Wọ́n ti kì mí mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o. Ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ Commissioner of Police Kwara State, Commissioner of Police Ọ̀yọ́ State, bàbá wa Olúbàdàn, kábíyèsí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ́ gbọ́rọ̀ náà, tẹ́ sáré ta gidi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ yín pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ Gómìnà Ṣèyí Mákindé. Èyí tó wá dé lórí gbogbo ẹ̀rí, Olóyè Ìgbòho.
Òòṣà Ìgbòho.
Òòṣà. Olóyè Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọmọ ọkọ Yorùbá. Bẹ́ẹ̀ ni ti máa ń ṣe, bẹ́ẹ̀ ló tún ṣe. Gbogbo ẹ̀yin fẹnubú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ ló tún ṣe bẹ́ẹ̀ fún ta Ọlọ́run láàárọ̀ yìí. Olóyè Ìgbòho.
Òòṣà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo bá ti gbé mi lọ.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba.
Níbo ni wọ́n sọ pé àwọn ti wá?
Ó tàn bí ò tán o, ó tàn bí ò tán o. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun. Ṣó tàn bí ò tán o? Àwọn videos tẹ wò yìí, tell me why tí mi ní like Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Tell me why my love for this Adisa ọmọ Adéyẹmọ should be limited. Tell me why tí mi ní like ilẹ̀ Yorùbá. Jọ sọ fún mi kan, fún mi ní reason kan wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ìdí tí mo fi gbọdọ̀ bú wọn. Sọ fún mi ìdí tí mo fi gbọdọ̀ ṣẹ́nu ṣùtì sí wọn. Tó bá pẹ́ láyé ìgbà kan ni àní, but nísìn gbogbo wọn ti dìde. Ayé ìgbà kan gan, ẹ mọ̀ pé Yorùbá wù ìjọba ń sọ̀rọ̀ wá ní ẹ̀ ẹ máa ṣe kínní kan, even though wọ́n ní mo la tó, mo ga tó, mo yẹ tó, mo ṣe gbogbo ẹ̀, but at least now you guys are now seeing it. Abẹ́ẹ̀rí ni ṣó ń clear, ṣó ń clear, ṣó ń clear? Àwọn videos kọ̀ọ̀kan wà tí mi lè show. Ẹ lọ sórí page Ta Lọ Lọ́hùn. Tí ẹ bá ṣọ̀ sórí YouTube, ó lè di wàhálà. Ẹ lọ sórí page Ta Lọ Lọ́hùn, kẹ lọ bí wọ́n ṣe ń ráṣù ọmọ èèyàn. Ó yẹ kí wọ́n lọ hospitalize Ta Lọ Lọ́hùn ni. Hospital wa gbé Ta Lọ Lọ́hùn lọ. Ẹ bá wa fà àwọn èèyàn tí lẹ́yìn o. Kó bá yẹ pé kò sí tí wọn ò lè ṣe mọ́. Hospital tó wọ́n fẹ́ gbé lọ yẹn, kò sí tí wọn ò lè ṣe fún ní hospital yẹn. Connection ni, connection ni. Tẹ́ bá ti wá wo fídíò yẹn, ẹ bá wa share fídíò yẹn lórí page Ta Lọ Lọ́hùn. Ẹ bá wa share fún àwọn ọmọ yín. Ẹ share káwọn ọmọ yín keep ẹ fún àwọn ọmọ wọn tó ń bọ̀, kí ìran díran máa share videos yẹn. Yìí tí mò ń sọ yìí, ẹ bá wa share kó ní kálukú máa fa ọmọ ẹ̀ létí, fa mọ̀lẹ́bí ẹ̀ létí, fa family ẹ̀ létí. Má kàn dọ́dọ̀ àwọn people yìí rà tọ́, má tiẹ̀ bá wọn ṣe rárá dípò tẹ̀májọ ní rapport nítorí wọn wá dẹ̀yìn wá ọ̀la tó máa di pé o kúrò lọ́dọ̀ àwọn, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Ejò kí n sọ ní látọ̀kan o. Ìjọ tí wọ́n ti sọ pé Jésù Kristi jẹ́ àgbàdo, ààrẹ tó lọ jí wọn gbé o. Ìjọ tí wọ́n ti ń sun ẹ̀kún eégún tọ́lá àwọn ajágbémọ́ kèfèrí, ààrẹ ni tó gbé wọn lọ sí station o. Ìjọ tí wọ́n ti ń bá àwọn ẹlẹ́yọ̀ fa wàhálà, ààrẹ ni tó gbé wọn o. Ṣùgbọ́n lẹ́ẹ̀ni nísìn, wọ́n ti nínú káwọn ìjà táwọn ń jà lọ́pọ̀ ìta lọ́lọ́run yìí, nínú káwọn jà kó jẹ́ battle to finish. Mi ò gbọ́ rí Pé ìran Yorùbá máa lanu ẹ̀ pé ìjà tó ń bá ọmọ ìyá òun jà yìí o, battle to finish ni wọ́n. Nínú battle to finish, àbí káwọn lose. Ọmọ Yorùbá ṣọwọ́ lose lẹ́yìn àbọ̀ṣe battle to finish. Ìdájí kùtùkùtù wọ́n lọ kàtà lọ́lọ́run mọ́lé. Adáre Yorùbá, a gbọ́dọ̀ ṣera wa ní ọ̀kan, ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Ọmọ Yorùbá gbọ́dọ̀ dúró ní ẹyọ kan, ká báyìí kí ẹnu wa pé méjì, ká má bára wa jà. Tá bá rí ẹnikẹ́ni tó fẹ́ bá wa jà, tó bá jẹ́ lágbàkò, tó fẹ́ da kàńdá sí ìrẹsì fún wa, a gbọ́dọ̀ gbà fún. Ẹ gbọ́rọ̀ tó lè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sọ. Ó ní àwọn bàbá wa, àwọn àgbààgbà wa, olọ́ba wa ni wọ́n, àwọn ọba wa. Ìdọ̀bálẹ̀ là ń kí ọba. Àwọn kan ní ká má dọ̀bálẹ̀ kí àwọn ọba wọn, ṣùgbọ́n tó bá déwájú ọba ẹ̀hún ẹ̀mí àti wọn, wọ́n máa fò bí ọ̀bọ báyìí. Ṣùgbọ́n wọ́n ní ká má dọ̀bálẹ̀ kí àwọn ọba tiwa. Ìdọ̀bálẹ̀ là ń kí ọba. Ẹ jẹ́ padà sí bá ṣe ń ṣe ní ilẹ̀ wa, ìṣẹ̀ṣe, ohun tá a ṣẹ̀dáyé ṣe. Kọ́mọ kúnlẹ̀ kó kí ìyá ẹ̀, ọmọ obìnrin kó kúnlẹ̀ kó kí ìyá ẹ̀, kó kúnlẹ̀ kó kí bàbá ẹ̀, ìṣẹ̀ṣe ni. Ọmọ ọkùnrin kó dọ̀bálẹ̀ kó kí ìyá, kó dọ̀bálẹ̀ kó kí bàbá, ara ìṣẹ̀ṣe ni. Kọ́mọ wa kó múra kó wà decent, bí mo ti fẹ́ pùtẹ́ ní Yorùbá, ara ìṣẹ̀ṣe wa ni. Ká wọ bùbá, ká rèrò, ká wé gèlè, ká lo ìpèlè sí, ìṣẹ̀ṣe wa ni. Ká sọ̀rọ̀ pẹ̀lú respect, ìṣẹ̀ṣe wa ni. Kí èèyàn kan ṣe ẹnìkan, kó pe ẹgbẹ́ kí n tó ṣe fún mi, mi ò fẹ́. Kọ́mọ ìyá pé ọmọ ìyá ẹgbẹ́ pé ó ṣẹ̀ mí, mi ò fẹ́ tó ṣe fún mi. Ká bẹ̀rẹ̀ wa ní kọ́nà, ìṣẹ̀ṣe wa ni. Wọ́n náà kì í ti kóòtù dé ká ṣọ̀rẹ́. Kò sínú ìṣẹ̀ṣe wa kó máa gbéra wa lọ sí kóòtù, ká máa gbéra lọ sílé ẹjọ́, ká máa gbìyànjú pé ẹ lọ jí gbé, ẹ lọ pàápàá ọ ni, àápàá ọ ni. Kò sí nínú ìṣẹ̀ṣe wa. Ìṣẹ̀ṣe wa ni kéèyàn ṣẹ̀wà ká ní ìdáríjì. Ìṣẹ̀ṣe wa ni ká kọ́ àwọn èèyàn múra. Àwọn nǹkan tó bá mọ̀ pé jẹ́ ìṣẹ̀ṣe wa, ẹ bá mi kọ sí comment section. Kí ni àwọn nǹkan ìṣẹ̀ṣe wa tí ẹ̀yin mọ̀? Gbajúmọ̀ ni wá, ẹni tí gba ojúmọ̀ ni wá. Ìṣẹ̀ṣe wa ni ká sọ èdè wa ní ẹnu. Ìṣẹ̀ṣe wa ni ká sọ̀rọ̀, ká fi òwe sọ̀rọ̀, ká sọ̀rọ̀ kó yanrantí. Ìṣẹ̀ṣe wa ni ká pàṣàmọ̀, ká pèdè, ká mọ̀ ọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká mọ̀ dí ọ̀rọ̀. Ìṣẹ̀ṣe wa ni. Kì í ṣe ìṣẹ̀ṣe wa ká dáwọ́ pa fẹ́ pààyàn. Yóò bẹ́ẹ̀ pààyàn. Ogun dé, ogun dé, ogun dé, àbọ̀gun òde báyìí. Àgbákọ́mọdé, àgbákọ́mọdé, àgbákọ́mọdé. Wọ́n dẹ̀ ní support lẹ́yìn, wọ́n ní support. Ṣùgbọ́n a dúpẹ́, a dúpẹ́ fún ọba adániwáyé, ọba tó dá wa nílẹ̀ Yorùbá tí ò gbàgbé wa. A dúpẹ́ fún gbogbo irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá tí wọn ò gbàgbé wa, tó ní kí Balógun Ọdẹ́rìn lọ, tó ní ọ̀ṣọ́ọ̀ṣì, tó ní kó jáde kó lọ wọnú Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ní kó padà wá sáyé, kó wá gbé ìjàngbara tó ti ń jà láti ilẹ̀, kó túbọ̀ wá jà fún wa. A dúpẹ́ fún bàbá wa Ọ̀ọ̀ni, kábíyèsí, kábíyèsí o. Ọmọ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òòdùn ọba tadé ní káwò, olórí ibú èèyàn nìkan ni ò fẹ́ ta sí. A dúpẹ́ lọ́wọ́ yín sà, wípé ẹ lọ bá Tinubu sọ̀rọ̀ pé Tinubu fi Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkalẹ̀, ọmọ Yorùbá ni, tó dẹ̀ fi sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá mi náà, àkọ́bí ọmọ olódò sledgehammer, ọmọ olódò dẹ, bó tẹ̀yẹ pé máa bú mi ní comment section, mo pẹ́ ní bújì èbú lọ. A dúpẹ́ lọ́wọ́ ẹ wípé ó fi Àdìsá sílẹ̀, Àkànbí bàbá Àdìsá, ó tún wá endorse ìwé ẹkùn fún wa. If not, if not, if not, kí ni ìbá ṣẹlẹ̀ síta lọ́lọ́run lẹ́nu? Kí làbá tún máa sọ? Ìjọ kìíní àwọn tó sọ pé wọ́n gbé òun lọ, ó létí òun, ó lóun ò fi gbọ́rọ̀ mọ́ dáadáa dè ní, ó lójú òun, ó lóun ò fi rí náà mọ́ dáadáa dè ní. Ṣùgbọ́n lẹ́ni lẹ́ni wọ́n tún ní kọ́ lọ rú wá. Tó bá rú lọ, kí ni ò bá ṣẹlẹ̀ sí i? A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ládọjà. Ah, bàbá mi, ẹ̀ ní pàṣán ó Gbadéwọ̀lù, ẹ ní pòfo. Bàbá mi, èmi má pè ní Gbadéwọ̀lù o. Ẹ ní ròfo, ẹ ní gúnlẹ̀ sébùté òfò. Bàbá mi Ládọjà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìjẹ́ bàbá gidi. Wíwá àwọn bàbá yìí, tẹ bá pọ̀ nínú ilẹ̀ Yorùbá, ẹ ti pọ̀. Ẹ àgbà ò ní tán lórí ilẹ̀. Àwọn àgbà rere, àgbà àdùnnú, àwọn ọmọ ọkọ original, wọn ò ní tán lórí ilẹ̀. Bàbá mi Ládọjà, bàbá mi, tí bá ṣe ń dúpẹ́, bàbá mi dúpẹ́ lọ́wọ́ bàbá yìí, torí tí wọ́n ṣe lánàá ló àṣìṣì ta lọ́lọ́run lé ní o.
Ẹ gbọ́, Ta lọ́lọ́run náà ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ohun tí wọ́n ṣe lánàá, òun ló àṣìṣe Ta lọ́lọ́run lé ní o. Tó pé lánàá, tó pé wọn ò dìde pé kán fi Sunday Igboho kalẹ̀ ni. Àní téèyàn tó bá fẹ́ ṣèkà, má wo ẹni tó fẹ́ ṣèkà yẹn fún, má wo ẹni tí ìkà yẹn máa affect. Tó bá fẹ́ ṣe orere, má wo ẹni tó fẹ́ ṣe rere yẹn fún, má wo èèyàn tó máa ní impact nínú ayé wọn. Ẹ mọ èèyàn tí release Sunday Igboho tó ti ní impact nínú ayé ẹ̀ nílẹ̀ Yorùbá. Ó tún ṣe lé Àdìsá, tún ṣe lé Májàsọ́lá, ó tún ṣe lé Ọmọládìí kún òòṣà mo lọ tún ṣe lé. Ó wà ní ṣìṣe, wàá máa mọ̀ ṣe ni lágbára Ọlọ́run Ọba. Ó ní dààmú, ó ní fòrò, ó ní fìtínà. Gbogbo àkọọ́lẹ̀ tó ti lọ, Ọlọ́run bá wa dá padà ní ìlọ́po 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 ìlọ́po. Àdìsá tún ti gẹ́ni Ta lọ́lọ́run náà àtàwọn ará àdúgbò wọn o. Ṣé wọ́n ti ń pariwo Sunday Igboho òòṣà? Ibi tó bá ní kó tẹ̀ka sí náà máa tẹ̀ka sí. No, ẹgbọ́n Sunday Igboho sọ pé tí bá ti bá nínú igbó tó gbé ìbọn dání nínú igbó wa, kò ní sára wa o. Ẹ clear. Gbogbo ẹni bá ti bá nínú igbó tó lóun fi ìbọn da màálù, ẹ mọ èèyàn tó ń jí gbé ní Kwara State lọ́wọ́ yìí, àwọn wrestler tó ń wá pẹ́ta lọ́lọ́run, wọn ò lè bá wa wọnú gbọ́dọ̀ báwọn bandits. Kwara ò ṣe lọ mọ́ sí, no go area. Àwọn èèyàn ti ya dànù. Ọ̀pọ̀lọpọ̀ Sunday Igboho tó lọ dáwọn yẹn padà sílé, wọ́n ti lọ rẹ́pọ̀ dùn nísìnyí, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n tún jí ọba gbé tí mo ṣe tí mo ṣò lánàá. Wọ́n jó odidi ọba gbé, ọba Oyinlọ́lá, wọ́n gbé wọn lọ. Àgbà ọkọ lórí íńtánẹ́ẹ̀tì àbẹ́gbọ́ ẹ̀rọ àwọn àfa kan ṣù ẹ̀ wọ́n ní ṣù ẹ̀. Àwo lọ nìyẹn, àwo lọ ni. Bó fẹ́ kó máa pick wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan nìyẹn, káwọn kan máa pick wa nínú ilé, káwọn kan máa lọ pick wa lọ sínú igbó. So ilẹ̀ á lè fẹ̀ fún wọn, á lè tó wọn lò. Imagine, ẹ̀rọ ayé wa lóde báyìí. Àdúpẹ́. Ẹnu Yorùbá òkú, ẹnu Yorùbá òkú, ẹnu Yorùbá máa ti kó, àbẹ́ni Yorùbá ti kò, ẹnu wa ti kò. Àdúpẹ́ o. CP, ẹ ṣeun sà. Àbí màá ní CP Ìbàdàn ni. Ẹ ṣeun, mo dúpẹ́. Mi tẹ̀tí search orúkọ yín tí mo fi wá pẹ̀tí mo lè padà attach video picture yín mọ́ kínní. Àdúpẹ́. Ẹ ní dààmú o, ẹ ní fọmọ ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, ìfòòró ò ní bá yín. Ẹ continue láti máa jẹ́ ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá àtàtà. Mo wá dúpẹ́ lọ́wọ́ èmi náà, Yorùbá wuyì, wípé mi jẹ́ kétí yín di gbèyàn lólùfẹ́ mi. Bó ṣe lọ là ń gbé wá fún yín. Tẹ́ bá wọn pé bóyá ẹ máa appreciate mi, bá mi kọ thank you sí comment section. Opinion yín lóríṣiríṣi, ẹ lè fi èèyàn kan lè kọ comment 1 million, ẹ kọ sí comment section. Ẹ appreciate àwọn bàbá wa, bínú yín ṣe dùn. Ẹ jẹ́ kí fi ẹ̀hún comment kó máa jẹ́ short short one. Ẹ bá kàn kọ́ lọ rẹpẹtẹ táwọn èèyàn nílè kà, kọ díẹ̀, tún kọ mí, tún kọ mí, tún kọ mí, tún kọ mí. Ẹ wá bá wa like ètò ìkẹ́, bá wa share ẹ̀. Àdìsá tún ti win ní mí o. Ajagun àmà ṣẹ́gun náà o, ajagun àmà ṣẹ́gun náà, ajagun àmà ṣẹ́gun náà o, ajagun àmà ṣẹ́gun náà. Ìgbòho òòṣà, ọba aládìkún ọ̀sọ̀ọ̀sì o, ajagun àmà ṣẹ́gun náà. Adúpẹ́ lọ́wọ́ ìyàwó Ta lọ lọ́hùn. Tí obìnrin yìí bá wà lẹ́yìn èèyàn, èèyàn lè win any battle. Ẹ lọ sórí page Ta lọ́lọ́run kẹ́ lọ wò wọn. Ó dúró tì wọ́n lọ́rùn ni. Gbogbo wèrè apẹni tó ń wọlé ni. Adúpẹ́ lọ́wọ́ obìnrin tó ń record náà tó pa wọ́n ti pa o, wọ́n ti pa Ta lọ́lọ́run o, wọ́n ti. Kí lè rí sí tó wà nílẹ̀? Ṣé jihad lélẹ́yìí? Ṣé jihad ti wọlé? Ó ti wọlé wẹ́rẹ́ wá bá wa níbi tá a jókòó sílẹ̀ Yorùbá. Ẹni pé àbí sàríà lóò ní? Ṣé sàríà lóò ní àbí jihad? Èmi ò mọ̀. Ìtẹ́ bá rí pé ó jẹ́ ń bẹ̀, ẹ lè bá mi kọ sí comment section. Ah! Ẹ dákun, ṣé inú constitution Nàìjíríà náà ló wà? Ṣé inú constitution Nàìjíríà náà ló wà pé kọ́kọ́ wọlé, wọ́n dẹ̀ gbéyàn? Ah. Ogun dé o, ogun máa jà o, àbógun ọjà à ń pariwo pé ogun dé bòdè, ogun ò dé bòdè mọ́ o. Ọ̀yọ́ là ń fojú sí pé ogun máa gbà wọlé, ogun ti gbà Ìbàdàn wọlé. Ọpẹ́lọpẹ́ Balógun Ọdẹ́rìnlọ, Àdìsá Òòṣà, ọpẹ́lọpẹ́ Ládọjà, ọpẹ́lọpẹ́ CP, bàbá wa láàfin Ọ̀yọ́. Ọ̀yọ́ ní kápítà Ìbàdàn. Ẹ má sùn lé o, ẹ má jókòó lé o. Kódà bóyá pé press release nìkan lẹ fẹ́ give, ẹ tètè give ẹ o. Ẹ má jẹ́ kán tùlù mọ́ yín lórí o, ẹ má jẹ́ kán dàlú rú mọ́ yín lórí o.
Gbẹ̀yìn ọba wa, akínyìn o. Olùgbàgbé ọmọ bàyáwù, mo ti gbàgbé o. Báàmì Olùgbàgbé ọmọ bàyáwù. Òṣà bá pè yín báyìí pé Olùgbàgbé ọmọ bàyáwù, èmi láìkí oríkì gan. Adúpẹ́ lọ́wọ́ yín sà, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Gbọ́láhàn Timson Àkànbí Àdè, kábíyèsí ọba Bàrígà. Á dáa fún yẹn, ní dààmú ẹ, ní fòrò ẹ, ní fìtò. Gbogbo ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Wuyì pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ta lọ lọ́hùn? Hospital straight, hospital straight, no Kekura straight, hospital straight. Kàn gbé lọ sí hospital, kàn lọ tọ́jú ẹ̀ ní ìyá yẹn pọ̀. Ah, hey. Àdẹ̀ ní ẹjẹ́ àdá dúró, ẹjẹ́ àdá dúró, ẹjẹ́ àdá dúró, ẹjẹ́ àdá dúró. Àwọn ọmọ kàwọn gan ní yóò ṣe tí yẹn ń bá ṣe. Ẹjẹ́ àdá dúró. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jọ ọmọ lọ yọ léyìí tí ò pé méjì, àbẹ̀ní ọmọ tí ò ṣe é pààrọ̀, tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ìyókì ń rọ́lọ́run lọ́fẹ̀ẹ́, tó máa rọ́lọ́run á kú bí 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di mẹ̀túsẹ̀là. Ṣé ìwọ tó ń wò mí pé ẹ máa gbóná tó bá ti wá sáyé mi ní dé báyìí láàyè Ọlọ́run ọba tó bá ti ní lọ́kàn pé wà tó bá ti ẹ̀mẹ́fìlẹ̀ tó bá ti a máa gbé ni a máa sàṣì mi ní dé bẹ́ẹ̀ láàyè, sàárè ẹ̀ náà máa fi hàn mí. Tó bá wá tó jẹ yóò tó jẹ tó kánú, tí n bá dé bẹ́ẹ̀ láàyè, orí ààrẹ ló máa wà. Ìwọ kọ́ ló máa tó kàn lọ gbé mi. Wàá wà lórí ààrẹ, wàá máa yàgbẹ́ sójú kan, máa tọ̀ sójú kan, wàá máa kó jẹ ni. Mi fẹ́ kó sáré púpọ̀, mo fẹ́ kó súnké wájú, kó súnké lẹ́yìn, kó rọ lápá, kó rọ lẹ́sẹ̀, kó yí lórí, kó máa ṣu, kó máa kó jẹ, kó máa tọ̀, kó máa gbé mú. Mi fẹ́ kàrẹ́ púpọ̀ ṣí ẹ, ìwọ̀nba tí mo fẹ́ fún ẹ nìyẹn. Onídìílé tí o ṣe mo pé mo nice, mi fẹ́ ké tí ẹ di kó lè bá gbọ́ pé mo ti dé. Ṣùgbọ́n ojú kan tó bá wà, wàá yí lórí, wàá súnké wájú, wàá súnké lẹ́yìn, wàá rọ lápá, wàá rọ lẹ́sẹ̀. Ẹ wo, subscribe to my YouTube channel. Don't forget to like this show and share it. If you comment, so comment section. Akálòlò ní mí, akálòlò tí ò gbọ́ náà. I'm gonna see you some other time. Bye for now. Ó dàbọ̀. Ẹ ṣe àdúrà ṣe wá dúpẹ́ opinion yín o. Wọ́n rúdé wá bá wa àwọn ẹni òfò.